Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi wassalatu Allahi wa salamuhu ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi wa man stanna bi sunnatihi ila yawmiddin. Amma ba'd. Ntí a fẹ́ ṣàlàyé fúnra wa lónìí náà ni àwọn ọ̀rọ̀ mẹ́ta tí à ń wó lókè tí ó jẹ́ pé aráàfin kankan náà ni wọ́n lò ń bẹ́. Ṣùgbọ́n gbà tí wọ́n wọ́ wọn níbẹ̀rẹ̀, wọ́n wọ́ wọn ní ọ̀tọ̀ọ̀tọ̀. Àwọn ọ̀rọ̀ táwọn sọ náà ni tálákọ̀ rẹ̀ jẹ́ sanatun, tẹ́lẹ̀kejì rẹ̀ jẹ́ sinatun, tẹ́lẹ̀kẹta sì jẹ́ sunatun. Tá bá wo ọ̀rọ̀ alákọ̀ọ́ tá a sọ pé sanatun, ìtumọ̀ rẹ̀ náà ni ọdún, ọdún kan. Tá bá sọ pé sanatun, èèyàn pé ọdún kan. Ẹlẹ́ẹ̀kejì tá a pè ní sinatun, òun náà ni oorun, muqaddimatun nawm, ìtí máa ń wá kéèyàn tó sùn, ìmáà kéèyàn máa tògbé, gẹ́gẹ́ bọ́lá ọba àlekọ́lá ṣe sọ́nù ayata kùrùsí pé Allahu la ilaha illa huwal hayyul qayyum la ta'khudhuhu sinatun wala nawm. Ọlọ́run bá ní nǹkan kì í má wa bá yóò gbé ní abo wọn kì í ṣe kí ni kì í má wọ Ọlọ́run. A rí pé sinatun bẹ̀ wọn, ìtàn pè ní ìtumọ̀ rẹ̀ ní kéèyàn máa tògbé. Ẹlẹ́kẹta tá a wá pè ní sunnatun, òun náà ní ojú ọ̀nà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, wà pé ká máa tọ ojú ọ̀nà tá Ànábì wa Muhammad tó là kalẹ̀ fún wa, ìtumọ̀ sunnatun nù. A rí pé mẹ́ẹ̀ẹ́ta wọn tá bá wò wọ́n wọ́ ìbẹ̀rẹ̀ wọn ní ọ̀tọ̀ọ̀tọ̀, tá bá sì wò ìtumọ̀ wọn nípa pé bá ṣe wọ́ wọn ní ọ̀tọ̀ọ̀tọ̀, ìtumọ̀ wọn náà yàtọ̀. Gbà pé àlàyé rẹ̀ náà láti ṣe wọn. Subhana rabbika rabbil izzati amma yasifun wassalamu ala al-mursalin AlhamduliLlahi rabbil alamin.